Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, ọmọ Yorùbá, wàhálà ńlá ti ṣẹlẹ̀ báyìí. Yánpọnyánrin ti ṣẹlẹ̀ láàrin Aláàfin ti Ọ̀yọ́ àti Ọ̀ọ̀nìrìṣà Ọ̀jájá kejì. Wàhálà ńlá ló bẹ́ sílẹ̀ báyìí. Lọ́wọ́ yìí, ó ní awuyewuye kan tó ń ṣẹlẹ̀ tí Aláàfin ó jáde tán fún Ọọ̀ni of Ife pé òun kọjá ààyè ẹ̀. Eléyìí ó ní agbára. Aláàfin sọ fún Ọọ̀ni of Ife pé Ọọ̀ni, òun kọjá ààyè ẹ̀ gidigidi. Kí ló dé tó fi jẹ́ wípé ìwọ ló ń fi èèyàn joyè, òun fún èèyàn lóyè níbi tí èmi wà, tí ó jẹ́ pé èmi gan ni ọ̀gá ẹ? Ẹgbẹ́ lè ó lágbára. Pé o ò ní ẹ̀tọ́ sẹ̀ láti fi èèyàn joyè níbi tí mo wà. Òun kọjá ààyè gidigidi. Eléyìí ni ọ̀rọ̀ tí Aláàfin tó sọ sí Ọọ̀ni of Ife. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde o pé Ọọ̀ni of Ife, kí ló dé? Ẹ gbágbára lẹ̀. Tẹ́ bá tiẹ̀ fẹ́ correct Aláàfin Ọ̀yọ́, ẹ gbágbára lẹ̀. Tẹ́ bá tiẹ̀ fẹ́ correct Ọọ̀ni of Ife, pẹ̀lẹ́pẹ̀lẹ́ now. Kí ló dé? Ṣebí gbogbo yín náà lẹ kàwé. Ó ní bọ́n ṣe máa ń báyàn wí. Bó bá tiẹ̀ jẹ́ pé ẹ tiẹ̀ jù lọ nínú oyè àti ní gbogbo ipò. Irọ́, irọ́, kò yẹ kí ẹ jáde kẹ́ ẹ sọ irú nǹkan tẹ́ sọ yìí. No, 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 no. A ò ní gbà. Oríṣiríṣi ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ. Lẹ́yìn tí Aláàfin ti ìlú Ọ̀yọ́ tí wọ́n bá Ọọ̀ni of Ife wípé ó ti kọjá, òun kọjá àyè ẹsẹ̀. Eléyìí lágbára. Ọmọ Yorùbá, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ẹ kí Elédùmarè máa ṣọ́ wa ni. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, "You are overstepping your boundaries. Aláàfin fires Ọọ̀ni, orders withdrawal of Laji's chieftaincy title." Okay, òun lẹ ti gbọ́ yẹn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, fún àǹfààní àwọn tí wọ́n ní a fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Lọ́wọ́ yìí, the Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé one, has faulted the conferment of the chieftaincy title of Okanlomo of Yoruba land on a business tycoon, Dotun Sanusi, aka Laji, by the Ooni of Ife, Ọba Enitan Adeyeye Ogunwusi Ojaja II. Oba Owoade said conferment of a chieftaincy title which borders on the entirety of Yoruba land by the Ooni of Ife was not only an affront to the revered institution of the Alaafin, who is the titan of Yoruba land and then who holds exclusive right to confer any chieftaincy title which covers the entire Yoruba land on anyone. Now, Alaafin, in a statement on Monday by his media aide, Bode Durojaiye, said, and I quote, "The Ooni of Ife is behaving as if there is no authority to check and call him to order, and then because of that above the law syndrome of his, he is in the habit of walking on everybody's back, including the apex court in the country, the Supreme Court, which had ruled on the exclusive preserve of the Alaafin to confer chieftaincy title that covers the entire Yoruba land on anyone." Now, the monarch added that the instrument of office presented to Ooni Ogunwusi during his installations specifically limits his traditional area of authority to the old Oranmiyan local government in Osun State, which has now been split Into Ife Central, Ife North and then Ife South local government areas. Oba Owoade demanded the revocation of the title on Sanusi within 48 hours. Eléyìí lágbára. Now, he accused the Ooni of Ife of taking the peace and the unity initiated of the Alaafin for granted by taking decisions that are not only ultra vires but derogatory to the titan of Yoruba land. Now, the dictum that nobody is above the law of the land is now being put to a crucial test, and then the reality of our time makes it very obligatory for the Alaafin to call the Ooni of Ife to order and demand revocation of the so-called Okanlomo of Yoruba land chieftaincy title conferred on Engineer Dotun Sanusi within 48 hours or face the consequences, the statement said. Eléyìí ò ní agbára, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Aláàfin ti ìlú Ọ̀yọ́, Bàbá Owóadé kínní, wọ́n ti ní pé láyéláyé pé àwọn ju, in fact ó tiẹ̀ ti clear wípé àwọn ju Ọọ̀ni of Ife lọ, pé Ọọ̀ni of Ife ò ní right, pé ó ń kọjá ààyè ẹ̀, pé kò ní right láti fi yàn, láti fún anybody, láti fi yàn joyè níbi tí òun wà, pé àrífín ńlá leléyìí o, pé àwọn fún Ọọ̀ni of Ife ní 48 hours, pé ẹni tẹ́ fi joyè yẹn ẹ dá padà, kò jọ́. Eléyìí lágbára. Lọ́wọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde o. Wọ́n ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé a dẹ́dẹ́ mìràwọ̀ gbàgbára lẹ̀. Eléyìí ò ní agbára, kò easy rárá. Lóríṣiríṣi ni àwọn àtẹ̀jíṣẹ́ táwọn èèyàn ti fi ránṣẹ́. Lọ́wọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ ní pé à kí ló dé pé tẹ bá tiẹ̀ fẹ́ caution ara yín, ṣebí ẹ kàwé àbí kò yẹ kẹ́ máa dánrù nǹkan báyìí wò. Gbogbo wa la kàwé, kí ló dé tó fi jẹ́ wípé ẹ fẹ́ caution ara yín, ẹ wá lọ ń lórú àwọn àbàmì ọ̀rọ̀ báyìí? Eléyìí ò ní agbára. YOU ARE OVER STEPPING YOUR BOUNDARY yẹn lásán. Eléyìí gbogbo wa náà la dẹ̀ gbọ́ gbogbo bó ti ṣe ṣẹlẹ̀ nígbà yẹn láàárín Ọọ̀ni of Ife àti Aláàfin of Ọ̀yọ́, tí wọ́n ń jà nípa okay, ó dìde kí mi o, ó bẹ̀rẹ̀ kí mi o, ó dúró kí mi o, ó máa ṣe o. Lọ́wọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ ni a ti gbọ́. Èèyàn kan ní pé this Canadian guy should be investigated, he is troublesome. Why not go and install your own Ọ̀kanlábí, Ọ̀kanniman, Ọ̀kanni boy? Must you react? Okay. Power tussle don't allow my data to breathe. You both should not suffocate my phone. Oh, cause what's doing Nigeria is greater than ceremonial tussle. Okay. Eléyìí ó ní agbára. Abímbọ́lá Yomi ló sọ eléyìí o. Ó ní nǹkan tó tẹ̀ ń ṣe wá nílùú yìí, kò ń sọ̀rọ̀ pé mo jù ẹ́ lọ àbí ìwọ ló jù mí lọ. Ẹ jẹ́ ká gbọ́ràn. Ẹ ṣáà má fi tiyín ṣe wá léṣe nílùú yìí. Kò ń sọ̀rọ̀ agbára là ń sọ. À ń sọ̀rọ̀ bí nǹkan ṣe máa da. Ẹ̀yin ń du èmi mo jù ẹ́ lọ, ìwọ ló jù mí lọ. Àà, kí ló dẹ̀ dé? Now, the Ooni should ignore the petulant Alaafin. A response is undeserved. Ọ̀pọ̀lọpọ̀ bí gbogbo ẹ ṣe ń lọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n support Aláàfin ní, wọ́n support Ọọ̀ni of Ife pé ẹ má tiẹ̀ dá Aláàfin lóhùn. Bàbá Ọọ̀ni, àfi k'Ọlọ́run ṣàánú wa. Ẹ̀yin ọmọ Yorùbá, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, àfi kí Elédùmarè máa gbà wá. Ọmọ Ọ̀yọ́, ọ̀rọ̀ Yorùbá ló jà wá lógun. Bẹ́ẹ̀ ni, nítorí pé gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, kò ń sọ̀rọ̀ pé ìwọ ló jù mí lọ, èmi mo jù ẹ́ lọ. Òun yẹn kọ́ ló bá wa báyìí o. Bí a ṣe máa gba Yorùbá Nation la wà ń jà fún. Ọmọ Yorùbá, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá o. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.